Ẹtí lé nígbà ó fòkúta.
Ẹtí lé nígbà ó fòkúta.
Ẹtí lé nígbà ó fòkúta.
Ẹtí lé nígbà ó fọ̀bẹ́jà.
Ẹtí lé nígbà ó fòkúta.
Ẹtí lé nígbà ó fàdájà.
Ẹtí lé nígbà ó fàdájà.
Epo àwa adé ẹ ò lè ṣe.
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 Olùwò wọ́dà ọ̀wẹ́. Ọ̀wẹ́. Ẹni nà mí àró bí odò.
Ìwà ìwọ àró bí odò.
Ẹni nà mí àró bí odò.
Ìwà ìwọ àró bí odò.
Ẹni nà mí àró bí odò.
Ìwà ìwọ àró bí odò.
Ọ̀yàwó èlé lọ́ra ṣán. Ọ̀yàwó èlé lọ́ra ṣán. Ìbáṣọ tí ò ní lò lọ́wọ́. Ọ̀yàwó èlé lọ́ra.
Ọ̀yàwó lọ́ra ṣọ. Ọ̀yàwó èlé lọ́ra ṣọ.
Ọ̀yàwó èlé lọ́ra ṣọ. Ṣèbáṣọ tí ò ní lò lọ́wọ́.
Ọ̀yàwó èlé lọ́ra.
Ẹ̀wọ̀n ìfúnṣẹ́ lọ́dọ̀ rẹ̀ yìí. A bá gbé kúkẹ́ kékeré wá. Ọmọ kékeré. Ọ̀yàwó èlé lọ́ra ṣọ kékeré yẹn tó bá. Ọ̀yàwó èlé lọ́ra ṣọ. Ìbáṣọ tí ò ní lò. Ẹgbẹ́ wa bí ẹgbẹ́ sókè, ẹgbẹ́ sókè. Ọ̀yàwó èlé lọ́ra.
Ọ̀yàwó lọ́ra ṣọ. Ọ̀yàwó èlé lọ́ra ṣọ. Ọ̀yàwó èlé lọ́ra ṣọ.
Ìbáṣọ tí ò ní lò.
Ọ̀yàwó èlé lọ́ra ṣọ.
Lọ́kùn tó tẹ́lẹ̀ tí ń lẹ́rí.
Epo tó délẹ̀ ti lẹ́rí.
Lọ́kùn tó tẹ́lẹ̀ tí ń lẹ́rí.
Epo tó délẹ̀ ti lẹ́rí.
Tí ń lẹ́rí bọ̀ ó bọ̀.
Ẹtí lé nígbà ó fi wọ́n gbà.
Tí ń lẹ́rí bọ̀ ó bọ̀.
Ẹtí lé nígbà ó fò kúta.
Tí ń lẹ́rí bọ̀ ó bọ̀ bẹ́ẹ̀ gà.
Ẹtí lé nígbà ó fò kúta.
Eégún àwọn adé ò lè ṣe.
Epo wà ní ẹ̀ ò lè ṣe.
Eégún àwọn adé ò lè ṣe.
Epo wà ní ẹ̀ ò lè ṣe.
Eégún àwọn adé ò lè ṣe.
Epo wà ní ẹ̀ ò lè ṣe.
Eégún àwọn adé ò lè ṣe.
Epo wà ní ẹ̀ ò lè ṣe.
Gbogbo ọmọ sákòrí kòrì kòkè.
Máa ń wọlé máa ń kẹ́. Mákẹ́tì fún mi lówó, èèyàn tèmi dírí ló máa gangan. Gbogbo Canada Canada ń bó kárakára, ó bó síyasíya. Èèyàn tèmi dírí ló máa lọ pẹ́. Làkẹ́ni kọrin lẹ́nu sẹ́mi mò ń pawó. Làkẹ́kì kọrin lẹ́nu sẹ́mi mò ń gbowó lọ. Ó tán sáwọn àgbàlagbà lọ́dẹ kì í ṣeré. Àgbà tó lómi nínú òfin nù. Mọ̀ ń kẹ́ kíná tí mo rìn ṣe tán tẹ́lẹ̀. Wọ́n sọ wá dẹ̀gbẹ́ wọn ní ìdókòtà. Tábà sọ̀yẹ́ ẹ̀ má tàbẹ́là. Kálukú máa tó ṣe tó bá wọn. Èmi ká máa tí mo ṣe láyé kí bá olórin kankan.